Aláròye máa wí o.
Bọ̀dé Ọ̀jájúní di kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, Fatai Tijani ní tèkó. Àwọn alákòóso iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti yan Ọ̀gbẹ́ni Bọ̀dé Ọ̀jájúní, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, sí ipò kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ogun bẹ̀rẹ̀ láti oṣù kẹta ọdún 2026 yìí. Bẹ́ẹ̀ ni wọ́n yí àkóso ti Èkó padà. Ọ̀gbẹ́ni Fatai Tijani ni wọ́n kó àkóso iléeṣẹ́ ọlọ́pàá Èkó lé lọ́wọ́. Bọ̀dé Ọ̀jájúní, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ rẹ̀ ṣe máa ń pè é, yóò gba iṣẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Lánrẹ́ Ògúnlọ́wọ́, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga sípò igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá, Assistant Inspector General (AIG), tí wọ́n sì ti yan iṣẹ́ fún un lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Àbújá. Ṣáájú ìyànsípò rẹ̀, Bọ̀dé Ọ̀jájúní ti ṣiṣẹ́ sìn gẹ́gẹ́ bí igbákejì kọmíṣánná ọlọ́pàá, Deputy Commissioner of Police (DCP), ní ìpínlẹ̀ Ògùn yìí kan náà. Òun ló ń ṣàkóso ẹ̀ka iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe ìwádìí ìwà ọ̀daràn, State Criminal Investigation Department (SCID), ní Eléwéẹran, Abẹ́òkúta. Lẹ́yìn èyí níṣẹ́ gbé e lọ sílùú Èkó gẹ́gẹ́ bí olórí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá májámájá, ìyẹn àwọn mobile police. Láàrin àsìkò tí Ọ̀jájúní fi wà lẹ́kọ̀ọ́ ni wọ́n dìbò yàn án sípò nínú oṣù kẹjọ ọdún 2025 láti di ọmọ ìgbìmọ̀ àwọn ọlọ́pàá àgbáyé, Interpol, ti ilẹ̀ Áfíríkà. Ìgbìmọ̀ yìí ló máa ń pèsè àmọ̀ràn àti ìlànà àjọṣe láàrin ọlọ́pàá orílẹ̀-èdè kan sí ìkejì láti kápá ìwà ọ̀daràn èyíkéyìí lábẹ́lé kóówá wọn. Ọdún 1996 ni Ọ̀jájúní wọṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ ìtàn, Bachelor of Arts in History, láti Fásitì ìpínlẹ̀ Ondo nígbà yẹn tó ti di Fásitì ìpínlẹ̀ Èkìtì báyìí nílùú Adó-Èkìtì. Bẹ́ẹ̀ ló sì tún gboyè máṣítà láti Fásitì ìpínlẹ̀ Èkó àti oyè Bachelor of Law láti Fásitì NOUN. Bọ̀dé Ọ̀jájúní sìn gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́dún 2005 sí 2007. Àsìkò rẹ̀ ni wọ́n sì ṣe ìdásílẹ̀ ẹ̀ka tó ń gbọ́ ẹ̀sùn ẹ̀tọ́ aráàlú, Human Rights Resource Centre, lẹ́kọ̀ọ́. Ọ̀gá ọlọ́pàá tí mùṣemúṣe rẹ̀ dá múṣemúṣe nídìí kíkápá ìwà ọ̀daràn, ṣíṣe òfíntótó àti ìwádìí ìjìnlẹ̀ sí ìwà ọ̀daràn ní Bọ̀dé Ọ̀jájúní, ó sì tún jẹ́ ọ̀rẹ́ àwọn oníròyìn pẹ̀lú. Ní ti kọmíṣánná ìpínlẹ̀ Èkó tuntun, ọmọ bíbí ìlú Agége ní ìpínlẹ̀ Èkó ní Fatai Tijani. Ọjọ́ 10 oṣù kẹfà ọdún 1994 ló wọṣẹ́ ọlọ́pàá, ìyẹn lẹ́yìn tó ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ èrò orí àti ọgbọ́n àtinúdá, Bachelor of Arts in Philosophy, láti Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ tó wà nílùú Àgọ́-Ìwòye nípìnlẹ̀ Ògùn. Tìjàní ti wà nípò kọmíṣánná ọlọ́pàá ní Eastern Port nílùú Port Harcourt nípínlẹ̀ Rivers. Ibẹ̀ ni wọ́n sì ti gbé e wá gbaṣẹ́ lọ́wọ́ Alàgbà Jimoh Ọlọ́rundáre tó wà nípò kọmíṣánná ọlọ́pàá Èkó títí di oṣù kẹta ọdún yìí. Èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí Tìjàní yóò ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ o. Kódà, ọ̀pọ̀ ọdún lọkùnrin náà ti fi ṣiṣẹ́ ọlọ́pàá káàkiri ẹ̀ka àti agbègbè Èkó. Fún àpẹẹrẹ, nígbà tó fi wà nípò Deputy Commissioner of Police, ó sì ní ẹ̀ka olú iléeṣẹ́ ọlọ́pàá orí omi lẹ́kọ̀ọ́. Ó tún ti sìn ní ẹ̀ka ìṣúná owó àti àkóso ní Zone 2 Oníkan lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ ọ̀gá lẹ́ka tí wọ́n ti ń bójútó ìwà ọ̀daràn abẹ́lé, homicide, lẹ́kọ̀ọ́. Bó tilẹ̀ jẹ́ pé láwọn àsìkò kan iṣẹ́ gbé e lọ sílùú Ìlaró àti Ògèrè nípìnlẹ̀ Ògùn, ìlú Maiduguri nípìnlẹ̀ Borno àti ìlú Benin nípìnlẹ̀ Edo. Ọmọ ẹgbẹ́ àwọn lóyèlóyè lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, Association of Chiefs of Police, ní Tìjàní. Ọlọ́pàá tó mọṣẹ́ rẹ̀ dójú àmì sí ní pẹ̀lú. Ó ti ní lásìkò tóun, àjọṣe tó dán mọ́rán yóò túbọ̀ wà láàrin ọlọ́pàá àti aráàlú. Bẹ́ẹ̀ lòun yóò bá àwọn oníwà ọ̀daràn wọ̀yáìjà láti pèsè àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ kálékáko nípìnlẹ̀ Èkó. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.